Ọrùn ọwọ́, ó sì fi iyùn sí ọrùn omidan yìí. A rí bí ó ṣe múra, bá rí bó ṣe múra. Ó wé gèlè, ó wọ ó lè kú, àbí bẹ́ẹ̀ kọ́? Ó fi ìlẹ̀kẹ̀ iyùn sí, ó wọ agbádá, ó fi kíni sí fìlà, ó fi ìlẹ̀kẹ̀ kíni sí iyùn. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́.
Orúkọ mi ni Aya Bisiriyu Rasheedat Bọ́láńlé. Mo ń ṣiṣẹ́ ní iléèwé ẹ̀kọ́ Makun High School. Mo ní ìkọ́ èdè, mo ń kọ́ iṣẹ́ nípa bí nǹkan ṣe ń lọ ní àgbáyé tí à ń pè ní civic education, nǹkan tó ń lọ ní àgbáyé àti ohun tó ń ṣẹlẹ̀ ní àyíká ibi tí èèyàn wà. Èní yìí jẹ́ ọjọ́ àṣà àti èdè ní àgbáyé tí ìjọba tó dẹ̀ bá wa fi òǹtẹ̀ sí, tó dẹ̀ jẹ́ ohun tó múnú wa dùn lọ́pọ̀lọpọ̀. Nǹkan tí à ń ṣe lónìí nìyẹn. Bẹ́ẹ̀ ni, torí olúkálukú gbọ́dọ̀ gbé àṣà ẹ̀ àti èdè ẹ̀ ní arugẹ. Irú èmi sì gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé ọmọ Yorùbá àtàtà ni mí, so ìmúra náà lẹ ti rí ní ara mi. So àwọn tó bá jẹ́ Haúsá náà, wọ́n á múra ti ìmúra ìbílẹ̀ wọn. Àwọn Ìgbò náà, wọ́n á múra ti ìmúra àṣà wọn. So gbogbo eléyìí ó jẹ́ láti lè fi gbogbo èdè àti àṣà wa láti lè fi hàn kákàkiri àgbáyé ni, tó dẹ̀ jẹ́ ohun tó dára lọ́pọ̀lọpọ̀. Ṣe ìmọ̀ràn mi fún ìjọba ni wípé kán jọ̀ọ́ nítorí Ọlọ́run, à ń bẹ̀ wọ́n, à ń rọ̀ wọ́n pé kí wọ́n dá èdè Yorùbá padà sínú ètò ẹ̀kọ́ sí orílẹ̀-èdè wa Nàìjíríà láti lè jẹ́ kó tẹ̀síwájú, kí gbogbo àwọn ọmọ ìkan lè máa ṣe, kó má jẹ́ pé àwọn tó bá ń ṣe ètò nípa art, tíátà nìkan ni wọ́n máa ṣe èdè Yorùbá. Rárá, kán má jẹ́ kó rí bẹ́ẹ̀ mọ́, kán jẹ́ kó dàbí bíi tàtijọ́ tó jẹ́ pé àtẹni tó ṣe ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì, àwọn tó ṣe ti ẹ̀kọ́ accounting àti àwọn tó bá ń ṣe ti art, kán jẹ́ kó jẹ́ gbogbo wa pátápátá la máa ṣe. Eléyìí máa jẹ́ ohun tó máa wúlò fún àwọn ọmọ wa àti pé ó máa tún máa là wọ́n lọ́yẹ̀ẹ́ sí i, wọ́n á lè mọ ohun tó tọ́ yàtọ̀ sí ohun tí ò tọ́. Nítorí tá a bá ní ká wo òde òní sìn, àwọn ọmọ wa yìí tó pọ̀ jù, wọn ò mọ̀ nǹkan kan nípa àṣà wa, pàápàá jùlọ nípa oúnjẹ, wọn ò mọ̀ nǹkan kan nípa ẹ̀, nípa bí a ṣe ń kí ènìyàn, wọn ò mọ̀. Tí a bá ní ká tún sọ̀rọ̀ nípa oríkì, wọn ò mọ̀. Gbogbo eléyìí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá ń ṣe ẹ̀kọ́ yìí ní ilé ẹ̀kọ́, tó bá padà sí, ẹ máa rí pé gbogbo àwọn nǹkan, àwọn olùkọ́ wọn, wọ́n máa kọ́ wọn ní gbogbo àwọn àṣà ìbílẹ̀ wa gbogbo. Nítorí ìdí èyí, à ń rọ ìjọba kí wọ́n jọ̀ọ́ kán bá wa dá èdè Yorùbá padà sínú ètò ẹ̀kọ́ wa.
Omidan Àjàyí lórúkọ tèmi. A rí i pé àyájọ́ òní ni ọjọ́ àṣà tá à ń gbé àṣà wa lárugẹ. Ọmọ Yorùbá ni mí o, ṣùgbọ́n mo rí i pé torí pé àwa Yorùbá, Haúsá àti Ìgbò ìkọ̀kan náà ni wa, a ní káwa náà ràn wọ́n lọ́wọ́ láti gbé àṣà wọn lárugẹ. Ìmọ̀ràn mi ni pé òbí tí ọmọ ẹ̀ bá mú ẹ̀yà kan wá, kán má sọ pé ká má ṣe ẹlẹ́yàmẹ̀yà, torí pé ìkọ̀kan náà jọ ni gbogbo wa. Nígbà tí ìfẹ́ bá ti wà láàárín àwọn ọmọ méjèèjì, kò sí nǹkan tá a lè ṣe, ká gbà wọ́n láàyè. Kán máa bá wa tẹ̀síwájú ni, torí ó yẹ wá, ó pọ́n wa lé lọ́jọ́ òní, àyájọ́ ọjọ́ òní ó pọ́n wa lé, ó yẹ wá dáadáa. Kíjọba jọ̀ọ́ kán jẹ́ kí kán máa bá wa jẹ́ kí ètò yìí kó máa tẹ̀síwájú.
Orúkọ tèmi ní Omidan Ògúnbọ̀wálé. Mò ń kọ́ èdè òyìnbó. À ń gbé àṣà lárugẹ ni. Then mo múra bí àwọn ará bíi Benin. Odùduwà náà ni ọmọ Odùduwà náà ló fẹ́ wọn ní Benin. So ọmọ kan náà kan ní wá.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Fọlárìn Fẹ́mi. Mo wá láti ìpele àkọ́kọ́. Orúkọ iléèwé mi ni Makun High School Senior.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Adébóyè Àkànní láti ilé ìwé Makun High School ní ìwé kejì.
Orúkọ mi ní Ọ̀gbẹ́ni Ọ̀nàyẹmí Sam Olúwaṣẹ́gun. Iléèwé mi ní Makun High School Senior High School SS1 Benin.
Orúkọ mi ni Adébáyọ̀ Ayọ̀mídé. Mo wá láti Makun High School Senior.
Orúkọ kíláàsì mi ní ìpele kejì.
Orúkọ mi ni Lásísì Olúwadámiláre. Mo wá láti Makun High School. Mo wà ní SS2B.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Bello Usman. Mo wá láti iléèwé Makun High School Senior, ìpele alákọ̀ọ́kọ́.
Orúkọ mi ni Ìyáàfin Oyèwọlé, Makun High School Senior. Mo ń kọ́ wọn ní agricultural science tí àwọn Yorùbá mọ̀ sí iṣẹ́ àgbẹ̀. Mo fẹ́ gba ìjọba nímọ̀ràn wípé kí àṣà yìí kó má parẹ́ o, ká continue ká máa ṣe lọ.
Orúkọ mi ni Ìyáàfin Adéyẹyè Fọláṣadé, tó jẹ́ olùkọ́ nípa àgbáyé ní ilé ẹ̀kọ́ tó ń kọ́ àwọn ọmọ iléèwé ní ẹ̀kọ́ nípa orílẹ̀-èdè ayé ní ilé ẹ̀kọ́ Makun ní Ṣàgámù. Nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ tòní ni pé à ń ṣe àjọyọ̀ ọjọ́ àṣà. A sọ pé ọjọ́ Yorùbá nìkan, torí bóyá jẹ́ ọjọ́ àṣà yẹn, àṣà mẹ́ta la dẹ̀ gbà pé ó wà ní ilẹ̀ Nàìjíríà: àṣà Yorùbá, àṣà Haúsá àti àṣà Ìgbò. Gbogbo wa mẹ́ta la parapọ̀ jẹ́ ọ̀kan náà. Ìyẹn wá fi hàn pé àsapá ilé ẹ̀kọ́ Makun láti rí i pé a múra pẹ̀lú àwọn àṣà yẹn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tá a wà nílé ẹ̀kọ́, gbogbo àwọn ọmọ àwa tá a wà ní iléèwé nígbà yẹn là ń ṣe Yorùbá, tó sì jẹ́ pé Yorùbá, Ìgbò àti Haúsá ló jẹ́ èdè tí a gbúdọ̀ gbà, a gbúdọ̀ kọ́, a gbúdọ̀ mọ ìkan nínú ẹ̀ tí a bá jẹ́ ọmọ Nàìjíríà. Tó jẹ́ pé ó ṣe pàtàkì pé à ń ṣe ní ilé ẹ̀kọ́ nígbà yẹn. Ṣùgbọ́n lásìkò tá a wà yìí, kò sí nǹkan tó ń jẹ́ pé gbogbo wọn ló ń ṣe é mọ́. Tí wọ́n bá wà ní ilé ẹ̀kọ́ ìṣirò, kò ní ṣe Yorùbá. Tí wọ́n bá wà ní ilé ẹ̀kọ́ ìmọ̀ sáyẹ́ǹsì, kò ní ṣe Yorùbá. Àwọn ọmọ tó ṣe áàtì nìkan ló ń ṣe é. Mo rọ ìjọba, tíjọba bá lè dá padà, ó jẹ́ pé gbogbo ọmọ tó bá ti wà ní ilé ẹ̀kọ́ ló máa ṣe èdè kan, bóyá kó jẹ́ èdè Haúsá ló máa ṣe o, bóyá kó jẹ́ èdè Yorùbá o, bóyá kó jẹ́ èdè kan, ká fi lè di pé wọ́n mọ àṣà, wọ́n mọ gbogbo nǹkan tí àwọn èdè yẹn ní nínú, kí wọ́n mọ̀ ọ́ sọ, kí wọ́n lè sọ, kí wọ́n lè ṣe nǹkan tó jẹ́ irú oúnjẹ wa. Gbogbo oúnjẹ tá à ń jẹ, bí ìkọ́kọrẹ́, bí iyán, bí ẹ̀bà, tí a béèrè lọ́wọ́ àwọn ọmọ yìí, wọ́n láwọn ò mọ̀ ọ́ sè, wọ́n láwọn ò mọ̀ ọ́ jẹ. Ká rí i pé tí irú kíní bá padà, tí irú àṣà yìí tó bá di pé Yorùbá, ìjọba ń ràn wá lọ́wọ́, à ń ṣe ní gbogbo ìgbà, àwọn ọmọ yẹn á lè mọ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n á lè mọ̀ ọ́ ṣe padà.
Mohammed Mariam, mo wá láti iléèwé Fáfitì Táyé Ṣọ́lárin. Mo jẹ́ ọ̀kan lára àwọn tó wá ṣe ètò Kọ́mọ-ń-wò ní iléèwé Makun High School Senior. Bẹ́ẹ̀ ni ìmúra mi yàtọ̀ sí ti tàtẹ̀yìnwá nítorí pé èní là ń ṣe ọjọ́ àyájọ́ fún àṣà wa káàkiri orílẹ̀-èdè àgbáyé ti Nàìjíríà. Tí wọ́n bá sọ wípé àṣà àgbáyé là ń ṣe, ó kún fún àwọn Haúsá, Yíbò àti Yorùbá àti àwọn èdè lóríṣiríṣi, Tógò, Ẹ̀fì, oríṣiríṣi àwọn èdè bẹ́yẹn. Ṣùgbọ́n tá a máa ń sọ wípé à ń sọ̀rọ̀ nípa àṣà wa, à ń sọ nípa àwa Yorùbá, Haúsá, Íbò tí ó jẹ́ ti Nàìjíríà. Ìmọ̀ràn mi fún wọn ni pé kí wọ́n tẹ̀síwájú nínú àṣà wa nítorí pé àṣà wa ló buyì kúnni jù. Tẹ́ bá wo àwa Yorùbá máa ń múra láti buyì kúnra wa ni, pàápàá jùlọ àwa obìnrin, a kì í múra tó máa fi ara wa sílẹ̀ torí Yorùbá gbà wípé a máa ń bo ara wa gẹ́gẹ́ bí obìnrin láti fi pa ògo wa mọ́ ni. Ipa pọ̀ púpọ̀ tí àwọn òbí lè kó láti bí ìkíni, oúnjẹ jíjẹ, ìmúra, ara mímú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá a bá ń sọ̀rọ̀ nípa oúnjẹ, oríṣiríṣi oúnjẹ ilẹ̀ Yorùbá ló wà tí àwọn ọmọ yóò mọ̀ nípa ẹ̀, bóyá àmàlà ní o, ẹ̀wà ní o, ẹ̀bà ní o, àwọn oúnjẹ àtijọ́ tó ti pẹ́, èkuru, oríṣiríṣi bẹ́ẹ̀. Tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa ìkíni ní ilẹ̀ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire gbọ́dọ̀ kúnlẹ̀ orúnkún méjèèjì kó kí ìyá ẹ̀ pé màámi o, a kú ojúmọ́ o, a kú ojúmọ́, a kú ojúmọ́, ọmọ òní á san wá sówó, á san wá sọ́mọ, àìkú baálé ọ̀rọ̀. Bẹ́ẹ̀ sì lọkùnrin náà yóò dọ̀bálẹ̀ gbalaja láti kí àwọn ìyá àti bàbá rẹ̀. Ìjọba, ipá pọ̀ fún ìjọba láti kó nínú ọ̀rọ̀ Yorùbá torí pé ọ̀pọ̀ ní ìsìn ni ò tiẹ̀ fẹ́ ṣe Yorùbá mọ́. Àṣà Yorùbá pàápàá jùlọ, ọ̀pọ̀ ni ò fẹ́ ṣe mọ́, ọ̀pọ̀ ló ti yín nù. Wọ́n ti sọ èdè Yorùbá di èdè àtijọ́, èdè táyé ò sọ mọ́. Ṣùgbọ́n mo fẹ́ rọ ìjọba kí wọ́n jọ nítorí Ọlọ́run, kí wọ́n dá Yorùbá, pàápàá jùlọ èdè Yorùbá àti èdè Haúsá àti Ìgbò, kán jọ nítorí Ọlọ́run, kó yẹ kí a máa fi kọ́ àwọn ọmọ. Kò sí ọmọ tó kú lórí tí wọ́n bá ń fi èdè wọn, èdè abínibí wọn tí wọ́n bá fi ń kọ́ wọn, á túbọ̀ yé wọn sí i ju tàtẹ̀yìnwá lọ.
Orúkọ tèmi ni Omidan Mohammed Mariam.
Ohun a ní là ń gbé lárugẹ, ohun a ní là ń gbé lárugẹ, ẹ bá wa gbé Yorùbá wa lárugẹ. Ohun a ní là ń gbé, ohun a ní là ń gbé lárugẹ láyé mi, èè láyé mi, bẹ́ẹ̀gbẹ́ mi ṣe sáyẹ̀nsì, Yorùbá lèmi ó ṣe láyé mi, èè láyé mi, bẹ́ẹ̀gbẹ́ mi ṣe sáyẹ̀nsì, Yorùbá lèmi ó ṣe.
Ẹni pé aṣọ òfì, aṣọ òkè, ó gbé sí i, àbí bẹ́ẹ̀ kọ́? Ó fi fìlà olóyè sí i, ó fi iyùn sí ọrùn ọwọ́, ó sì fi iyùn sí ọrùn omidan yìí. A rí bí ó ṣe múra, àbá rí bó ṣe múra. Ó wé gèlè, ó wọ ó lè kù, àbí bẹ́ẹ̀ kọ́? Ó fi ìlẹ̀kẹ̀ iyùn sí i, ó wọ agbádá, ó fi kíni sí i? Fìlà. Ó fi ìlẹ̀kẹ̀ kíni sí i? Iyùn. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́.
Rasheedat Bọ́láńlé, mo ń ṣiṣẹ́ ní iléèwé ẹ̀kọ́ Makun High School. Mo ní ìkọ́ èdè, mo ń kọ́ iṣẹ́ nípa bí nǹkan ṣe ń lọ ní àgbáyé tí à ń pè ní civic education, nǹkan tó ń lọ ní àgbáyé àti ohun tó ń ṣẹlẹ̀ ní àyíká ibi tí èèyàn wà. Èní yìí jẹ́ ọjọ́ àṣà àti èdè ní àgbáyé tí ìjọba tó dẹ̀ bá wa fi òǹtẹ̀ sí, tó dẹ̀ jẹ́ ohun tó múnú wa dùn lọ́pọ̀lọpọ̀. Nǹkan tí à ń ṣe lónìí nìyẹn. Bẹ́ẹ̀ ni, torí oníkálukú gbọ́dọ̀ gbé àṣà ẹ̀ àti èdè ẹ̀ ní arugẹ. Irú èmi sì gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé ọmọ Yorùbá àtàtà ni mí, so ìmúra náà lẹ ti rí ní ara mi. So àwọn tó bá jẹ́ Haúsá náà, wọ́n á múra ti ìmúra ìbílẹ̀ wọn. Àwọn Ìgbò náà, wọ́n á múra ti ìmúra àṣà wọn. So gbogbo eléyìí ó jẹ́ láti lè fi gbogbo èdè àti àṣà wa láti lè fi hàn kákàkiri àgbáyé ni, tó dẹ̀ jẹ́ ohun tó dára lọ́pọ̀lọpọ̀. Ṣe ìmọ̀ràn mi fún ìjọba ni wípé kán jọ̀ọ́ nítorí Ọlọ́run, à ń bẹ̀ wọ́n, à ń rọ̀ wọ́n pé kí wọ́n dá èdè Yorùbá padà sínú ètò ẹ̀kọ́ sí orílẹ̀-èdè wa Nàìjíríà láti lè jẹ́ kó tẹ̀síwájú, kí gbogbo àwọn ọmọ ìkan lè máa ṣe, kó má jẹ́ pé àwọn tó bá ń ṣe ètò nípa art, tíátà nìkan ni wọ́n máa ṣe èdè Yorùbá. Rárá, kán má jẹ́ kó rí bẹ́ẹ̀ mọ́, kán jẹ́ kó dàbí bíi tàtijọ́ tó jẹ́ pé àtẹni tó ṣe ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì, àwọn tó ṣe ti ẹ̀kọ́ accounting àti àwọn tó bá ń ṣe ti art, kán jẹ́ kó jẹ́ gbogbo wa pátápátá la máa máa ṣe. Eléyìí máa jẹ́ ohun tó máa wúlò fún àwọn ọmọ wa àti pé ó máa tún máa là wọ́n lọ́yẹ̀ẹ́ sí i, wọ́n á lè mọ ohun tó tọ́ yàtọ̀ sí ohun tí ò tọ́. Nítorí tá a bá ní ká wo òde òní sìn, àwọn ọmọ wa yìí tó pọ̀ jù, wọn ò mọ̀ nǹkan kan nípa àṣà wa, pàápàá jùlọ nípa oúnjẹ, wọn ò mọ̀ nǹkan kan nípa ẹ̀, nípa bí a ṣe ń kí ènìyàn, wọn ò mọ̀. Tí a bá ní ká tún sọ̀rọ̀ nípa oríkì, wọn ò mọ̀. Gbogbo eléyìí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá ń ṣe ẹ̀kọ́ yìí ní ilé ẹ̀kọ́, tó bá padà sí, ẹ máa rí pé gbogbo àwọn nǹkan, àwọn olùkọ́ wọn, wọ́n máa kọ́ wọn ní gbogbo àwọn àṣà ìbílẹ̀ wa gbogbo. Nítorí ìdí èyí, à ń rọ ìjọba kí wọ́n jọ̀ọ́ kán bá wa dá èdè Yorùbá padà sínú ètò ẹ̀kọ́ wa.
Omidan Àjàyí lorúkọ tèmi. A rí i pé àyájọ́ òní ni ọjọ́ àṣà tá à ń gbé àṣà wa lárugẹ. Ọmọ Yorùbá ni mí o, ṣùgbọ́n mo rí i pé torí pé àwa Yorùbá, Haúsá àti Ìgbò ìkọ̀kan náà ni wá, a ní káwa náà ràn wọ́n lọ́wọ́ láti gbé àṣà wọn lárugẹ. Ìmọ̀ràn mi ni pé òbí tí ọmọ ẹ̀ bá mú ẹ̀yà kan wá, kán má sọ pé ká má ṣe ẹlẹ́yàmẹ̀yà, torí pé ìkọ̀kan náà jọ ni gbogbo wa. Nígbà tí ìfẹ́ bá ti wà láàárín àwọn ọmọ méjèèjì, kò sí nǹkan tá a lè ṣe, ká gbà wọ́n láàyè. Kán máa bá wa tẹ̀síwájú ni, torí ó yẹ wá, ó pọ́n wa lé lọ́jọ́ òní, àyájọ́ ọjọ́ òní ó pọ́n wa lé, ó yẹ wá dáadáa. Kíjọba jọ̀ọ́ kán jẹ́ kí kán máa bá wa jẹ́ kí ètò yìí kó máa tẹ̀síwájú.
Orúkọ tèmi ní Omidan Ògúnbọ̀wálé. Mò ń kọ́ èdè òyìnbó. À ń gbé àṣà lárugẹ ni. Then mo múra bí àwọn ará bíi Benin. Odùduwà náà ni ọmọ Odùduwà náà ló fẹ́ wọn ní Benin. So ọmọ kan náà kan ni wá.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Fọlárìn Fẹ́mi. Mo wá láti ìpele àkọ́kọ́. Orúkọ iléèwé mi ni Makun High School Senior.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Adébóyè Àkànní láti ilé ìwé Makun High School ní ìwé kejì.
Orúkọ mi ní Ọ̀gbẹ́ni Ọ̀nàyẹmí Sam Olúwaṣẹ́gun. Iléèwé mi ní Makun High School Senior High School SS1B.
Orúkọ mi ni Adébáyọ̀ Ayọ̀mídé. Mo wá láti Makun High School Senior. Kọ́ kíláàsì mi ní ìpele kejì.
Orúkọ mi ni Lásìsì Olúwadámiláre. Mo wá láti Makun High School. Mo wà ní SS2B.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Bello Usman. Mo wá láti iléèwé Makun High School Senior, ìpele alákọ̀ọ́kọ́.
Orúkọ mi ni Ìyáàfin Oyèwọlé, Makun High School Senior. Mò ń kọ́ wọn ní agricultural science tí àwọn Yorùbá mọ̀ sí iṣẹ́ àgbẹ̀. Mo fẹ́ gba ìjọba nímọ̀ràn wípé kí àṣà yìí kó má parẹ́ o, ká continue ká máa ṣe lọ.
Orúkọ mi ni Ìyáàfin Adéyẹyè Fọláṣadé, tó jẹ́ olùkọ́ nípa àgbáyé ní ilé ẹ̀kọ́ tó ń kọ́ àwọn ọmọ iléèwé ní ẹ̀kọ́ nípa orílẹ̀-èdè ayé ní ilé ẹ̀kọ́ Makun ní Ṣàgámù. Nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ tòní ni pé à ń ṣe àjọyọ̀ ọjọ́ àṣà, a sọ pé ọjọ́ Yorùbá nìkan, torí bóyá jẹ́ ọjọ́ àṣà yẹn, àṣà mẹ́ta la dẹ̀ gbà pé ó wà ní ilẹ̀ Nàìjíríà: àṣà Yorùbá, àṣà Haúsá àti àṣà Ìgbò.
Gbogbo wa mẹ́ta la parapọ̀ jẹ́ ọ̀kan náà. Ìyẹn wá fi hàn pé àsapá ilé ẹ̀kọ́ Makun láti rí pé a múra pẹ̀lú àwọn àṣà yẹn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tá a wà nílé ẹ̀kọ́, gbogbo àwọn ọmọ àwa tá a wà ní ilé ìwé nígbà yẹn là ń ṣe Yorùbá. Tó sì jẹ́ pé Yorùbá, Ìgbò àti Haúsá ló jẹ́ èdè tí a gbúdọ̀ gbà, a gbúdọ̀ kọ́, a gbúdọ̀ mọ ìkan nínú ẹ̀ tí a bá jẹ́ ọmọ Nàìjíríà. Tó jẹ́ pé ó ṣe pàtàkì pé à ń ṣe ní ilé ẹ̀kọ́ nígbà yẹn. Ṣùgbọ́n lásìkò tá a wà yìí, kò sí nǹkan tó ń jẹ́ pé gbogbo wọn ló ń ṣe é mọ́. Tí wọ́n bá wà ní ilé ẹ̀kọ́ ìṣirò, kò ní ṣe Yorùbá. Tí wọ́n bá wà ní ilé ẹ̀kọ́ ìmọ̀ sáyẹ́ǹsì, kò ní ṣe Yorùbá. Àwọn ọmọ tó ṣe áàtì nìkan ló ń ṣe é. Mo rọ ìjọba, tíjọba bá lè dá padà, ó jẹ́ pé gbogbo ọmọ tó bá ti wà ní ilé ẹ̀kọ́ ló máa ṣe èdè kan. Bóyá kó jẹ́ èdè Haúsá ló máa ṣe o, bóyá kó jẹ́ èdè Yorùbá o, bóyá kó jẹ́ èdè kan, ká fi lè di pé wọ́n mọ àṣà, wọ́n mọ gbogbo nǹkan tí àwọn èdè yẹn ní nínú, kí wọ́n mọ̀ ọ́ sọ, kí wọ́n lè sọ, kí wọ́n lè ṣe nǹkan tó jẹ́ irú oúnjẹ wa. Gbogbo oúnjẹ tá à ń jẹ bí ìkọ́kọrẹ́, bí iyán, bí ẹ̀bà, tí a béèrè lọ́wọ́ àwọn ọmọ yìí, wọ́n láwọn ò mọ̀ ọ́ sè, wọ́n láwọn ò mọ̀ ọ́ jẹ. Ká rí i pé tí irú kíní bá padà, tí irú àṣà yìí tó bá di pé Yorùbá, ìjọba ń ràn wá lọ́wọ́, à ń ṣe ní gbogbo ìgbà, àwọn ọmọ yẹn á lè mọ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n á lè mọ̀ ọ́ ṣe padà.
Mohammed Mariam, mo wá láti iléèwé Fáfitì Táyé Ṣọ́lárin. Mo jẹ́ ọ̀kan lára àwọn tó wá ṣe ètò Kọ́mọ Wù Ọ́ ní iléèwé Makun High School Senior. Bẹ́ẹ̀ ni ìmúra mi yàtọ̀ sí ti tàtẹ̀yìnwá nítorí pé èní là ń ṣe ọjọ́ àyájọ́ fún àṣà wa káàkiri orílẹ̀-èdè àgbáyé ti Nàìjíríà. Tí wọ́n bá sọ wípé àṣà àgbáyé là ń ṣe, ó kún fún àwọn Haúsá, Yíbò àti Yorùbá àti àwọn èdè lóríṣiríṣi, Tógò, Ẹ̀fì, oríṣiríṣi àwọn èdè bẹ́yẹn. Ṣùgbọ́n tá a máa ń sọ wípé à ń sọ̀rọ̀ nípa àṣà wa, à ń sọ nípa àwa Yorùbá, Haúsá, Yíbò tí ó jẹ́ ti Nàìjíríà. Ìmọ̀ràn mi fún wọn ni pé kí wọ́n tẹ̀síwájú nínú àṣà wa nítorí pé àṣà wa ló buyì kúnni jù. Tẹ́ bá wo àwa Yorùbá máa ń múra láti buyì kúnra wa ni, pàápàá jùlọ àwa obìnrin, a kì í múra tó máa fi ara wa sílẹ̀ torí Yorùbá gbà wípé a máa ń bo ara wa gẹ́gẹ́ bí obìnrin láti fi pa ògo wa mọ́ ni. Ipa pọ̀ púpọ̀ tí àwọn òbí lè kó láti bí ìkíni, oúnjẹ jíjẹ, ìmúra, ara mímú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá a bá ń sọ̀rọ̀ nípa oúnjẹ, oríṣiríṣi oúnjẹ ilẹ̀ Yorùbá ló wà tí àwọn ọmọ yóò mọ̀ nípa ẹ̀, bóyá àmàlà ní o, ẹ̀wà ní o, ẹ̀bà ní o, àwọn oúnjẹ àtijọ́ tó ti pẹ́, èkuru, oríṣiríṣi bẹ́ẹ̀. Tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa ìkíni ní ilẹ̀ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire gbọ́dọ̀ kúnlẹ̀ orúnkún méjèèjì kó kí ìyá ẹ̀ pé màámi o, a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́, ọmọ òní á san wá sówó, á san wá sọ́mọ, àìkú baálé ọ̀rọ̀. Bẹ́ẹ̀ sì lọkùnrin náà yóò dọ̀bálẹ̀ gbalaja láti kí àwọn ìyá àti bàbá rẹ̀. Ìjọba, ipá pọ̀ fún ìjọba láti kó nínú ọ̀rọ̀ Yorùbá torí pé ọ̀pọ̀ ní ìsìn ni ò tiẹ̀ fẹ́ ṣe Yorùbá mọ́. Àṣà Yorùbá pàápàá jùlọ, ọ̀pọ̀ ni ò fẹ́ ṣe mọ́, ọ̀pọ̀ ló ti yín nù. Wọ́n ti sọ èdè Yorùbá di èdè àtijọ́, èdè táyé ò sọ mọ́. Ṣùgbọ́n mo fẹ́ rọ ìjọba kí wọ́n jọ nítorí Ọlọ́run, kí wọ́n dá Yorùbá, pàápàá jùlọ èdè Yorùbá àti èdè Haúsá àti Ìgbò, kán jọ nítorí Ọlọ́run, kó yẹ kí a máa fi kọ́ àwọn ọmọ. Kò sí ọmọ tó kú lórí tí wọ́n bá ń fi èdè wọn, èdè abínibí wọn tó bá fi ń kọ́ wọn, á túbọ̀ yé wọn sí i ju tàtẹ̀yìnwá lọ. Orúkọ tèmi ni Omidan Mohammed Mariam.
Ohun a ní là ń gbé lárugẹ, ohun a ní là ń gbé lárugẹ, ẹ bá wa gbé Yorùbá wa lárugẹ. Ohun a ní là ń gbé, ohun a ní là ń gbé lárugẹ láyé mi, èè láyé mi, bẹ́ẹ̀gbẹ́ mi ṣe sáyẹ̀nsì, Yorùbá lèmi ó ṣe láyé mi, èè láyé mi, bẹ́ẹ̀gbẹ́ mi ṣe sáyẹ̀nsì, Yorùbá lèmi ó ṣe.